Àmín.
Orúkọ ti Ọmọ.
Àmín.
Ti Ẹ̀mí Mímọ́. Gbogbo àwọn atukọ̀ program yìí, Ọlọ́run ẹ dáwọ́lé wọn.
Àmín.
Ẹ ò ní sì wá darí.
Àmín.
Ayé yín ó dára.
Àmín.
Ẹ ó lọ síwájú.
Àmín.
Ẹ ó rí ògo lò.
Àmín.
Ẹ ní sí dádúró.
Àmín.
Yóò sì dára fún yín.
Àmín.
Ní ìgbà tí a bá parí lónìí, gbogbo jẹ́ tẹ̀yìn Ọlọ́run.
Àmín.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Praise the Lord. Praise the Lord. Praise the living
Hallelujah.
Ọba tó gbọ́ àdúrà yóò gbọ́ àdúrà yín.
Àdúpẹ́. Nígbà tí a lọ sí inú àdúrà ìbẹ̀rẹ̀ ní ti ìṣẹ̀ṣe kóòtù kíbí.
Eriwo yà.
Kó tó di pé a máa lọ sínú àdúrà yẹn. Ọ̀dà ẹ jẹ́ lo ìṣẹ́jú kan àbọ̀ kó tó di pé a máa kí àwọn tó yẹ ká kí. Over to you, sir.
Eriwo yà.
Àyàgbó àyàtọ̀.
Eriwo yà.
Àyàgbó àyàtọ̀.
Eriwo yà.
Àyàgbó àyàtọ̀ àyàjẹ àyàmú ọmọ eriwo sì pé.
Elédùmarè ìbà rẹ o.
Ìbáṣẹ.
Ìbà bàbá lónìí, ìbà yèyé lónìí.
Ìbáṣẹ.
Ìbà hànrànmọ̀jà tí kò máa ń fojú àlá.
Ìbáṣẹ.
Ìbà mẹ́gbàá owó rẹ́mọ, ìbà tẹ̀jímọ̀yàwó làrẹ́, ìbà fídíò ìyàwó òkúta. Elédùmarè ọba àná, ọba òní, ọba títí ayé lọ gbére, ọba là ń fún gbòò kalẹ̀, ìbà rẹ o. Ìbọ̀sùn àwú olóyè àyàn àgbẹ̀dẹ kó tó wẹ mọ kábíyèsí rẹ Ọ̀ṣun o.
Ìbáṣẹ.
Elédùmarè aláyọ̀ àyàn, adúpẹ́ lónìí fún ọjọ́ tòní. Ipe adá ọjọ́ nílùú Ìkirè pa ọ̀sọ́dún Ìkirè dé. Elédùmarè jẹ́ kí ọjọ́ náà kò láyọ̀. O jẹ́ ká rí àyọkú, o jẹ́ ká yẹ̀mọ̀ràn yẹ ìmọ̀ràn. Elédùmarè adúpẹ́ o. Torí Ifá ní fùfú fùfú àjànà kìrìkìrì gan. Ikú ní jẹbọ ní òkẹ́lẹ́bọ kú àná. Àkàlàmọ̀gbò ní jẹbọ ní òkẹ́lẹ́bọ kú ìjẹta, yiniyini kẹ́ni lè sèmí. Adífá fún Ọ̀rúnmìlà bábọ̀ lọ rè dúkìá àná yóò gbọrẹ òní bọ̀. Ifá mo dúpẹ́ mo gbọrẹ.
Èèyàn tó bí ara máa gbọ́rẹ́ òní bọ̀. Ifá mo dúpẹ́ mo gbọ́rẹ́.
Elédùmarè wá gba ọpẹ́ wa.
Àṣẹ.
Elédùmarè gba ìyìn wa.
Àṣẹ.
Elédùmarè wá bá wa ṣe lónìí.
Àṣẹ.
Ẹ̀ṣẹ̀ ní máa ń dènà ìwúre. Ìwúre wa tòní, ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ tá a bá lè ṣẹ̀ nínú ìlú tó lè dènà ìwúre wa tòní, Elédùmarè wá foríjì wá.
Àṣẹ.
Torí Ifá ní òkú dáláwa làgbá ọlọ́kànràn láwa lùpèsè. Ogun tá a bá lu àgbá lùpèsè tí kò lógun àyọ̀jà ogun lẹ́yìn ní bẹ lọ́wọ́ bá dífá fún gbẹrẹ fún lóde fókìrá. Ó lọ rè lọ́kọ́ náà òmì àwísẹ̀ bá bá sì ọmọ fèrè gbẹ́kú, bá bá sì ọmọ fèrè gbẹja, bá bá sì ọmọ fèrè gbẹran. Fèrè tí wọ́n aró òdi òmìnirkun èkùrẹ́ dé àwọn olùdẹ́bẹ̀ Ifá bá bá orí àdẹ́bẹ̀. Ẹ̀ṣẹ̀ kẹ́yọ̀ tá a bá lè ṣẹ̀ nípa àfojúdá àfọkàndá àfọ̀rárá tó lè dènà wúre wa tòní láti má wọlé àṣẹ tó Elédùmarè, Elédùmarè wá forí ẹ̀jìn wa.
Àṣẹ.
Ọdún tòní jẹ́ kó yàgò fún wa.
Àṣẹ.
Aṣọ ọdún ìjẹ́ ká ṣe ẹ̀mí.
Àṣẹ.
Gbogbo àwọn bàbá wa, àwọn ọba, àwọn abọ́bàṣèlú, jẹ́ wọ́n gùn lẹ́mìí.
Àṣẹ.
Jẹ́ wọ́n tẹ̀lé ayé pẹ́.
Àṣẹ.
Àwọn olóṣèlú wa tí wọ́n ń gbé ìlú yìí lárugẹ nílẹ̀ yìí àti níbòmí, Elédùmarè jẹ́ kí wọ́n máa tẹ̀síwájú nínú rere.
Àṣẹ.
Jẹ́ kí wọ́n ní àṣeyọrí. Má jẹ́ kí wọ́n yalẹ̀ wá o. Má jẹ́ àwọn yalẹ̀ wá. Òfò, ẹ̀gbà, ẹjọ́, ọ̀ràn, má jẹ́ ó yalẹ̀ wá.
Àṣẹ.
Nítorí Ifá ní pẹ́kípẹ́kí ni wọ́n súnmọ́ pẹ́kípẹ́kí, mọ́dẹ́mọ́dẹ́ ni wọ́n súnmọ́ mọ́dẹ́mọ́dẹ́. Ọ̀nà dọ́dọ̀ pẹ̀sẹ̀ rú sùsù kí bá fún òun làǹjọ tí kúta àwọn kan lè yún. Ajogun bí kan lè rẹ̀ lílọ. Ìjákú mọ́ yá lọ. Àrùn mọ́ yá lọ. Òfò mọ́ yá lọ. Ẹ̀gbà mọ́ yá lọ. Ọ̀ràn mọ́ yá lọ. Ajogun mọ́ yá lọ lè ṣe dùn. Ìní onílé olójó wọ̀. Gbogbo obi mọ́ yá lọ. Ìta wí lónìí kárò rọ̀ mọ́. Ọ̀sẹ̀ ló ní ọ̀sẹ̀. Oṣù ló ní ọmọ sùn. Awíyáre wí tí àwọn mọ̀ sẹ́. Ìta wí kó rí bẹ́ẹ̀. Kó ṣe bẹ́ẹ̀. Ifá ní àjígbàlẹ̀ òun tó ṣaraṣara. Òjò pátápátá sí yóò tún lè dẹ́kun. Èrú wà sùsù yóò bá kẹsàn òkò sí agára gudu kìíní ṣe. Òun sọ méjì bá yìgì yíkí. Fọ́rùn mi ò jà, fọ́rùn mi ò fín. Máa kẹnu bọlẹ̀, máa mọ́ kẹ́ ṣaraṣara. Akísà ló bí ọká, akísà ló bí èrè, akísà bọ́ ọ̀kìnrin gbà. Ó ní gbọ́ ọwọ́, ó ní gbọ́ ẹsẹ̀, ó wà pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bàbá ọká kú,
ọká jogún oró. Ó ti ṣe wá.
Èdè wọn ọ̀run, ọlọ́jọ́gbọ́n àwọn sàkì.
Ìdájọ́
Àwọn túrúbàjà, Kóra, babaláwo èkó, lórí bá mẹ́kò, ìsọwọ́ ìjà níwàánú, èyí táyé fúnlá, ilá sọ kúlòkó.
àwọn túrúwélé. Èyí àwẹ̀kò èkó ń gbọ́ láàrin èyí àwẹ̀kò.
Òyòkó abisọ́gbọ̀n.
Èyí àwẹ̀kò èkó ń gbọ́ láàrin èyí àwẹ̀kò.
Èyí tá a wí máa bí yaya ní kìsà dọ́ta.
Èyí àwẹ̀kò èkó ń gbọ́ láàrin èyí àwẹ̀kò.
Àwọn alẹ̀ wí awo ayé, Elédùmarè lẹ́gbàá wo òde ọ̀run. Ìtẹ́gbẹ́ ayé bá wílẹ̀ gbòde ọ̀run gbà, ẹ̀wí ayé wí, ẹ̀gbà òde ọ̀run ẹgbà, ẹ̀mú wọlé àṣẹ. Tó
Lọ́lá ẹ ṣeun, lọ́lá ìlà alágbàwí wa.
Ẹ ṣé o. Thank you. Ọmọ yìí dà lọ gbowó fáwá.
Ọ̀ṣun pidán.
Lọ gbowó àdúrà, lọ gbowó rẹ wá lọ́wọ́.
Ọ̀dọ̀fín ọ̀jẹ̀.
Olórí Ìdà lọ gbowó wá.
Ẹ̀là bóyìnbó rú, ẹ̀là yìnbọn yìn, ẹ̀là yìnbọn ṣiṣẹ́ o.
Àwa lánàá wo fá ifá yìí gbowó.
Àwọn kan gbowó mọ́ọ̀mù.
Táwa nílé gbowó fá.
Tá a bá fi ń gbowó lọ́wọ́ bàbá Adébóyè, àràbọ̀ wo ni Òṣogbo àgbowó lọ́wọ́ rẹ̀.
Nígbà tí àdúrà bẹ̀rẹ̀ ń lọ lọ́wọ́, a rí i pé ilẹ̀ ń mì tìtì.
Gbogbo fíìdì tí ń lọ kùkùkùkù kẹ̀kẹ̀kẹ̀kẹ̀.
Àwọn èèyàn wọlé, wọn ọ̀nà jókòó mọ́, wọ́n fẹ́ mẹ́ni ó wọlé gan. Ìtàn tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ tí ń kọ́ra rẹ̀ lọ́wọ́ kò wáyé rí, kò ṣẹlẹ̀ rí. Elédùn aláwa ló kàn, ó sì kàn wá, ó kàn wá síre, ó kàn wá sáyọ̀. Bá a ṣe ń pàṣẹ ìjọba òkè, là ń pàṣẹ ìjọba àárín, à ń pàṣẹ ìjọba àṣàlẹ̀ ládùúgbò bí. Ọmọ onílùú tí ì fẹ́ tún ló dé o. Deputy minority leader ló dé o.
Ọlọ́run ló pè tìá.
Akọkùnlérè Oyèwùmí ló dé.
Ọmọ àlùbáríkà.
Àdúrà tá a gbà ní ìkìlẹ̀dẹ̀ ọdún tó kọjá ló ṣe.
Ọlọ́run ló lórí bẹ́ẹ̀.
Tá a wá wò ó pé lónìí, bá a bá wọlé tìlù ti fọ́ láìpí.
Ee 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 burú.
À ń fi àsìkò yìí àti ọkọ̀ bàbá wa kábíyèsí. À ń kí honourable senator Akọgun Lérè Oyèwùmí Kamarudin, deputy minority leader, láàrin gbogbo àwọn tá a jọ jẹ́ senator, wọ́n ti dé sí àárín wa.
Ní ọdún tó kọjá, bá ń ṣe ayẹyẹ Ìkirè Day, tí wọ́n bá ń sọ̀rọ̀ wípé àwọn leaders of the house, a lè ní ọmọ Ìkirè wà nù wọn.
Bẹ́ẹ̀ni.
Tá a bá fẹ́ pé bíríkótó lórílẹ̀‐èdè Nàìjíríà, tá a fẹ́ pé bíríkótó wípé a fẹ́ sọ bí Nàìjíríà ó ṣe rí.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o.
Ọlọ́run ló lọ pé ọmọ Ìkirè ti wà nù wọn.
Tí yìí sì ń ṣe dèdèrè tàbí lọ sùn tàbí lọ máa tó pé.
Ẹni tó bá conversant, tó wo Channels TV, tó wo NTA, tó wo NTA, ló mọ̀ wípé ọmọ tó ṣojú wa kì í ṣe sìdáǹdè lò.
Ọmọ wa ni o, ọmọ wa ni o. Ọmọ wa ni o, ẹ ṣe. Ẹ jẹ́ síbẹ̀ yìí nígbà tí a fọmọ lérè Oyèwùmí.
You want to clear this screen?
Ọmọ àpèsè tí wọ́n ti dé sí àríwá, ìjọba ti dé.
Ẹ lọ jókòó.
Ẹ dákun, ẹ má ṣe eye service.
Ẹ lọ jókòó báyìí.
Ẹ má jà á eye service, ẹ já lọ jókòó, kálukú náà ló ní tent.
Ẹ̀yẹ tó olóúnjẹ wọ́n ti ní ẹ lọ jókòó.
Ó sì ní iye tent tákọ̀kùn dání káta lónìí, ọyẹ lọ jókòó ńbẹ̀.
PDP Ìkirè, akọ̀kọ̀ ti ní ẹ lọ jókòó.
Gbogbo àwọn bá gbé àsíá lọ́wọ́, ẹ já lọ jókòó.
Gbogbo PDP youth leaders, ẹ lọ jókòó.
Gbogbo àwọn ẹgbẹ́ olólùfẹ́ akọgun nípìnlẹ̀ ní nípínlẹ̀ Ọ̀ṣun ní federal lọ́hùn táwa kí wọ́n ní Ọlọ́run ìfẹ́lẹ́ sọ̀rọ̀ èmi náà fẹ́ kọ́ ní ẹjẹ́ àwọn ọlọ́run gbogbo ní lọ́hùn.
Ẹ̀yin agbófinró láàrin ìṣe méjì. Ẹ̀yin agbófinró, ẹ lọ bá wọn bí ẹ̀ bá wà ní ẹ̀ láti ọjọ́ jókòó àyẹ̀yẹ̀ ètò. Ọ̀pọ̀ ìtọ́jú ọ̀la láti bí bàbá rẹ̀ ṣe tó lówó tó. Ètò tó bá ṣe bá dàgbà kì í lóṣù tó ṣe kì í ṣe. Àṣekú yín ká.
Nígbà tí à ń kí àwọn ọgbẹ́ báwọn ìtàkùn ní ẹ̀dùn kúrò bẹ̀rẹ̀ á kúrò ní Òní ìdìbò wulẹ̀ pariwo mọ́.
Ẹ lọ jókòó.
Mo ti ń ní ẹ̀jẹ̀, tí ń yán mi ara. Bẹ́ẹ̀ni bá lè máa ṣe ewé eléyìí tí gbogbo ayé wọ́n wí pé ẹ lọ jókòó. Bẹ́ẹ̀ wá kọ etí ààrẹ tó ẹ fi nǹkan sí a. Ṣé wàá pẹ̀ tó gbogbo táwọn yìí bá ní ẹ lọ jókòó? Ẹ̀yin ọmọ ẹbí náà ẹ lọ jókòó. Kábíyèsí. Ó ṣe náà, ó ṣe náà, ó ṣe náà.
Ẹ̀yin òkùnkùn dúró. Ẹ̀rọ mọ̀ wípé ìwọ náà ó lè lọ́ọ́ jókòó. Ẹlòmíì tó fún ọjọ́ ọkọ̀ ọ̀kadà márùn-ún ká kọ́ fún àfẹ́kọ̀ọ́ èèyàn ti ṣèké ló fẹ́ jí. Kò lè rí jí, ó ti fẹ́ jí. Wàláì tàláì ẹ̀rọ jókòó.
Àti ní sọ́jà ìlú yìí, àkàrà tá àyàtọ̀ àwọn ọlọ́kọ̀ wọn ta tọ́kù náà fi ṣe nàbí kò wọn. Àwọn tó kù àkàrà mú kù àkàrà tó kù wọn wèrè.
Tá a bá ń bára wa sọ̀rọ̀, ó yẹ ká máa gbọ́.
Ẹ̀yin ó lù
Tá a bá ń bára wa sọ̀rọ̀, ó yẹ ká máa gbọ́.
Ìkéde àlọ́ máa pa omi láwùtẹ́ẹ̀kì. Ẹ má.
Tá a bá ń bára wa sọ̀rọ̀, ó yẹ ká máa gbọ́ o. Tá a bá ń tó gbọ́ ẹ̀ ló fẹ́ jiyàn. Lẹ́yìn tí ò gbọ́.
Á pè yín, ẹ dákun.
Wa sọ̀rọ̀, ó yẹ ká máa gbọ́ o.
Ẹ jẹ́ tètè lọ sí ètò tó kàn.
Sọ̀rọ̀, ó yẹ ká
Ẹ lọ jókòó, ẹ̀yin tẹ́ fẹ́ jí ọ̀kadà táwọn ọlọ́kan, ẹ lọ jókòó. Ẹ̀yin agbófinró, àwọn tó fẹ́ jí ọ̀kadà náà ní láyé o. Ẹ bá àwọn tó fẹ́ jí ọ̀kadà náà bẹ́ẹ̀ ń bẹ̀. Wọ́n fẹ́ dàbí irú ni. A ti receive àwọn information tètè. Wọ́n láwọn ọlọ́tẹ̀ kan fẹ́ wá dàbí irú, Ọlọ́run ní fi ń ṣe.
Bẹ́ẹ̀ ni, a tiẹ̀ ní sọ́jà ń lu nígbà bá wú kìtá àyè lásán náà.
Ah, ànábì kí náà sọ láàyè.
Ẹ̀ ló fẹ́ràn jiyàn. Lẹ́yìn tí ò gbọ́ ọ̀kadà ajíyán lásán. Tá a bá ń bára sọ̀rọ̀, ó yẹ ká máa gbọ́. Tá a bá ń bára wa sọ̀rọ̀, ó yẹ ká máa gbọ́.
Wájú.
Ẹ lọ jókòó.
A máa tẹ̀síwájú.
Eye service mú pákókó ọ̀bá sí níkirè ọ̀rọ̀ rẹ̀ àìdálẹ̀ máa ń sọ. Pẹ̀lú mọ́tò wájú ẹ̀ lu ṣẹ̀kẹ̀rẹ̀ wèrè. Alẹ́ lọ́jọ́ kan ṣe bọ́lá bàtà.
Owó wèrè ẹ̀ ẹnì kọ̀ọ̀kan bá ti wá ń sọ̀rọ̀, ẹ̀ máa mọ fọ́ìsì ẹ̀.
Ọ̀rọ̀ lọ́mọ ń bá sọ pé ẹ lọ jókòó.
Ọ̀rọ̀ lọ́mọ lọ gba ìyá lọ́wọ́ ìyá tó sì kì í wọ́n wáyé.
Ṣé ọmọ bí sí ti kọ́mítì
Ìjọba tí ọ̀wọ̀ náà pa àwọn ọgbà yúnítì jáde. Òun ní tó lọ rẹ̀ wọ́n kọjá lọ́jà alẹ́ mọ́.
Ọ̀rọ̀ lọ́mọ ní ẹ lọ jókòó. Ṣé ọmọ publicity committee Ìkirè 2023 ọdún kẹsàn-án lè títí ṣe ó yẹ kó.
Nígbà tí àgbàbàbà kábíyèsí tí wọ́n wọlé, bẹ́ẹ̀ là ń kí olórí ọ̀dọ́ àti gbogbo àwọn ọ̀dọ́ ìlú Ìkirè. Ara àwọn ọ̀dọ́ làwọn náà, ṣùgbọ́n wàá bísì. Ó ní òjì ájọ ìwọ̀n ojú òní tí wàá kú ọdún o. A fẹ́ tẹ̀síwájú láti bọ́ sí abala tó kàn. Gbogbo ẹ̀yin tó jẹ́sẹ̀ pé ẹ ti ń lọ kí àwọn agbóyè ká kí ní àgbẹ̀bùtẹ́ ìjárí wọn. Nígbà tá a bá ń pe àwọn èèyàn pé kí wọ́n máa kí wọn, ó ṣeé ṣe. Ìná máa ń pẹ̀lú ẹ̀. Ó tẹ̀síwájú ní ètò yìí ní abala tó kàn. Àwọn security kí wọ́n bọ̀ kí wọ́n lọ sí àwọn stage yẹn. Báwo kí kó ẹnikẹ́ni wọ́n kí ẹnikẹ́ni ẹ má fẹ́ ní ìkọ̀kọ̀ láyè. Ẹ̀yin náà bá mi tò, ẹ bá mi tò síbẹ̀ yẹn. Ọ̀gá bí ẹni ń gbé ọbẹ̀ lágbára díẹ̀.
Àti ẹ̀kọ́ àti ẹ̀kọ́ tẹ máa tọ́ lálá.
Ẹlẹ́dàá Adémọ́lá Akéròmádé òṣèré jẹ́ kẹ́ ń dàrú.
IPU national president ẹ kúrò ní.
Ẹlẹ́dàá Olúṣọlá Adébóyè ká.
Bẹ́ẹ̀ kọ́ yẹ kí ó bá ní jẹ́ ẹ̀lọ́dọ́gbọ̀
Ẹ̀dá kan tó ní Ọlọ́run àwọn òfin ti dé
fún ìtọ́jú ojú. Mr. Ìtọ́jú ojú, ẹ bá lọ sí ẹ̀yìn kánọ́pì ní tó tóbi yẹn. Ti mítà ògùn tó yìnbó tí wọ́n jẹ́ èyí tó bá lọ ìdílé náà. Àwọn ni wọ́n sọ ẹ̀yìn tó ní bá ń tò ó ní ṣe pé ọ̀fẹ́ ẹ̀ ṣe gbogbo ìtọ́jú ẹ̀. Ó Facebook náà wò lọ́fẹ̀ẹ́. Twitter ọ̀fẹ́, ìgbó ọ̀fẹ́, gbogbo tí sẹ́yìn ẹ̀ àbọ̀ ṣe ẹ̀yin tó fún ₦1,000 bí wọ́n fà ìwọ́n kọ́ ní àwọn ìdáko ẹlọ́wọ́n lò lórí ìkéde lórí ìṣe ọmọ yìí lọ sí
Nínú àwọn ètò tí a ti ṣe láti bàbá àti bẹ̀rẹ̀ kí èdè, oríṣiríṣi ètò láti ṣe ṣáájú ọjọ́ òní. Lónìí, owó gbígbà ó wà fún nígbà tí a kọ́ pa owó kan fún ìtẹ̀síwájú.
Àwọn ilé ìfàsí máa ń sọ̀rọ̀ àti kí ẹ̀mọ̀ báwọn ẹni wà ọ̀gá àwọn bí tí ẹ̀yìn fún àgbẹ̀gbẹ̀ àyè. Níbi ó jẹ́ pé ọ̀dọ̀ ọlọ́wà kojú àwọn kan ẹ lọ jókòó torí Ọlọ́run. Ìyá bá sọ̀rọ̀ ọba land property àti ilé bá. Ojú òní tì ní pé kalẹ̀ ìdálé ìdálé orí fún olówó à. Èdè wọn kí lè lórí kó kí o. Èmi ò kọ́dà ìrí òní kìí kí o. Nígbà tí àti kí gbogbo àwọn tó yẹ ká kí, nígbà tí wọ́n bá ń tẹ̀síwájú láti máa kí àwọn tó yẹ ká kí wọn pẹ̀lú. Nígbà tí wọ́n ṣe àti àwọn ọmọ Ìkirè tí wọ́n wọlé sí àwọn wọn. Bàbá wa kábíyèsí àti rí wọn, wọ́n ti wà níkàlẹ̀. Àti rí ìwọlé alága ti tòní àti chief launcher, ẹni tí a pè lẹ́ni àkọ́kọ́ wípé yóò bá wa dá sí ìtẹ̀síwájú ìlú Ìkirè.
Ladies and gentlemen,
A nílò Haúsá kan bí ẹ dábàá fún ẹfún aláwùsá kan bí níṣẹ́jú kan.
We have in Ikire today
Láàrin Haúsá tí wọ́n ń gbé ìlú Ìkirè, ẹfún alẹ́ nìkan.
The chief launcher,
A nílò Haúsá kan bí yìí, Haúsá, Haúsá, Sànú.
Zanan Kubiojo, That will donate at least 100 million naira.
Sànú, ẹ bá pe Sànú. Má pèrè tí ń gbé kọjá o.
Ladies and gentlemen, we have Honorable Imam this afternoon.
You are very much welcome, sir.
Wannan mana ina Isiyaku nawa ne, mai suya nawa ne.
We appreciate you. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nígbà tí a ti rí ẹni tí ó jẹ́ chief launcher láàrin wa.
Ìkéde pàtàkì, Aláàjì. Gbogbo ètò tí ó bá ti sí nínú program táwọn tí wọ́n lówó tí wọ́n ń rà. Wọ́n fẹ́ ta ìwé ìtàn lé Bọ́ládé, ìwé ìtàn lé Jàdùbí.
Nígbà tí àsìkò rẹ̀ bá tó, a máa ṣẹ̀.
Ẹ má wàá bá wa lórí stage.
Nígbà tí àsìkò rẹ̀ bá tó, a máa announce ẹ̀. Ṣé ẹ ti kan tó wà ní ẹ̀já kọ́kọ́ kàkà fẹ̀ tiẹ̀ náà? Ìgbà náà làwọn polówó ìta àti ìta tó wà ní.
Àbẹ́ tí ò mọ́ṣẹ́ ṣe.
Ẹ bá tiẹ̀ mú nǹkan kan ábíàbọ̀ announce ẹ̀ mí tí ọ̀bá kọ́ fẹ́ǹsì lówó. Ọlọ́run má jà á ṣe. Àwọn kọ̀ọ̀kan fún wa lówó ná. Tí ọ̀bá ti sí nínú program, owó dà, owó dà, owó dà. Ẹ̀mú ilé ẹ̀ ṣe bẹ́ẹ̀.
Nígbà tí Akí ẹ̀wọ̀n ìṣẹ́wù.
Ṣe tó. Wọ́n ní kò pé.
Akọ̀tún náà Oyèwùmí. Àti wọn ní mọ́tàbọ̀ sáàrin wọn, Deputy Senate Minority Leader. Ẹja tó tẹ́lẹ̀.
Wàhálà ti dé o, ìdùnnú ti dé. Wàhálà ti dé o, ká máa yọ̀ dé. Wàhálà ti dé.
Báṣọ, aṣọ tó rẹ̀ lọ́wọ́ yìí.
Ẹ ṣe, a fẹ́ lọ sínú ètò tó kàn.
Welcome address.
Nígbà tí a máa lọ sí abala lílọ kí bàbá wa kábíyèsí, a bẹ̀rẹ̀ sí ní pè wá ní kọ̀ọ̀kan. Ẹ̀yà wọn ní báyìí láti canopy àkọ́kọ́ láàrin ìṣẹ́jú 5 tá a fẹ́ fi ṣe yẹn, bá a bá ti ló tó tó yẹn, gbogbo àwa tá a ra canopy láti ìdílé kọ̀ọ̀kan àti kílọ̀bù kọ̀ọ̀kan àti ẹgbẹ́ kọ̀ọ̀kan. A fẹ́ lọ kí bàbá wa kábíyèsí, ìṣẹ́jú 5 la fẹ́ fi ṣètò yẹn. Ẹ dákun, ọyẹ jábẹ̀ ní dìde.
A fẹ́ lọ pay homage fún Akire tilẹ̀ Ìkirè bá a ti máa ń ṣe lọ́dọọdún. A bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn akẹ́kọ̀ọ́ NAIS, Association of Ikire Students.
Ẹ dìde pa ká ẹ lọ kí bàbá wa tilẹ̀ Ìkirè.
Ó lè ṣeé ṣe ká má dárúkọ púpọ̀.
Ìkirè youth. 11, ẹ tẹ̀lé wọn. Ìkirè club 783. Ẹ̀yin bàbá mi, ẹ tẹ̀lé wọn. Gbogbo ẹjọ́ máa dìde lọ́kọ̀ọ̀kan èjèèjì. Let's pay homage to His Imperial Majesty Akire tilẹ̀ Ìkirè.
Ambassador ọmọọba land property akíyé o, ẹ káàbọ̀ síbi àjọ̀dún tọdún yìí o. A sọ pé ambassador bẹ́ẹ̀ yẹn bá fà wá yìí.
Ọmọ Ìkirè làwọn náà.
Ọmọ Ìkirè ni o. Àpèyàn ní ọmọ yànnà.
Wọ́n sì rí bí ọmọlé Fákùrẹ́.
Ọmọdé Bọ́ládé ni tó ní signboard.
Bàbá bàbá tiẹ̀ ti sálẹ̀ lọ́jọ́ mẹ́ta.
Àti ìwọ́n bá fẹ́fẹ́ ṣe wó omi.
Àìrán ìran ìran ìjì ìjàkódomi náà kọlù.
Ẹ jẹ́ ká máa dìde dákọ̀ ẹ̀yin tẹ́ ẹ bá ti ṣe tán.
Ẹ̀yin ròbò, ẹ̀yin àná mi ròbò wẹ̀dó.
Ìkirè club 12, ẹjọ́ máa náà dìde.
Ẹ̀yin náà ẹ dìde.
Ẹ jẹ́ dìde.
Ẹ̀yin.
Àkànṣe ẹ dẹ́kun ẹ̀yin tẹ́ ẹ dúró ẹ̀yin tẹ́ ẹ dúró òrùn yìí.
Ẹ̀yin obìnrin tẹ́ wà kúrò yẹn lọ jókòó.
Ẹjọ́ wá lè ṣe tán nípa
Ẹ lọ jókòó, wọ́n ti rí yín.
Ẹ jókòó.
Ẹ̀yin ìyá gbogbo ẹ lọ jókòó, wọ́n ti rí yín.
Ẹ̀yin olóúnjẹ ẹ lọ jókòó, ẹgbẹ́ wọn lọ ní ẹ jókòó.
Ọgbọ́n ṣe bí ṣe wọ́n ṣe kọ̀ lọ́lọ́dẹ kọ̀ lọ́lọ́la ẹni ètè lọ jókòó náà.
Ṣé bí gbogbo yín ẹ ti bọ̀ kájà lánàá?
Ẹ sì lókèlè ẹ̀wọ̀n àbárẹ́ tó ní ìtumọ̀ ní ètè lọ jókòó.
Ẹ ti bọ̀ kájà.
Ibrahim iná dájú. Ẹ káàbọ̀. Gbogbo ẹjọ́ gbogbo ẹjọ́ gbogbo ẹjọ́ àwọn àna mi.
Ṣé èdè yìí mo ní àná mi?
Owó bí náà máa wá.
Wọ́n ní màmá sọ́ọ̀sì.
Kí ló sọ?
Má bínú.
Ìrògbò ọkùnrin tí ọba lérò ọba lè rògbò ni.
Ẹ̀ tí ò lérò, wọ́n gbọ́dọ̀ rò. Àwọn èèyàn ti lọ pé ọmọ èjì sí ọ̀dọ̀ bàbá ká pé ẹ̀yin olóúnjẹ
ẹ lọ jókòó. Ẹ lọ jókòó.
Àá jẹ́wọ́ bá a ṣe lórí péjì. Àwọn national kò ṣe bó ṣe ṣe ní. Ṣe bó ṣe ṣe. Ẹgbẹ́ lọ tó kẹ́ mọ́jọ sọ̀rọ̀ tí ọ̀gá sí ẹ̀.
Ọ̀rọ̀ ló bá sọ fún ìjọba lọ jókòó, wọ́n sọ fún.
Ọkọ̀ wọn sì tí mo lọ, ọkọ̀ wọn sì tí mo lọ, ọ̀rọ̀ ẹgbẹ́ yẹn tó ọkọ̀ wọn sì tí mo lọ. Ẹ wá sọ fún mi. Ẹjọ́ tó ní ọlọ́run. Ẹ̀ṣọ́ ọlọ́run ni wọ́n bí òun fún. Wọ́n fún ọlọ́wọ́ ìrọ̀lọ́ ọmọ rẹ̀ ló ń gbé. Ẹ̀fọ́ lọ́wọ́. Ẹ̀fọ́ lọ́wọ́. Ẹ̀fọ́ lọ́wọ́.
Tí wọ́n kà ẹ dẹ́kun nítorí Ọlọ́run. Àwọn mọ́tò kan bẹ lójú agbo. Lẹ́yìn mọ́tò méjì tá a rí ní tìjọba. Ìkànnì bátìrì rẹ̀ ti fẹ́ tó bá ti ń taná wọ̀nwọ̀n wọ̀nyí. Bá parí ìnáwó, á padà tí kúrò lójú agbo yìí. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ dírẹ́fà tó wa mọ́tò tó wà lórí stéèjì yìí wá, ẹnikẹ́ni ò wá bí láti wá ọ̀pẹ́rẹ́sì ẹnikẹ́ni o. Kò sẹ́ni tí ò mọ tó tó. Tó o bá a bẹ̀rẹ̀ sí ní pe nọ́mbà àwọn mọ́tò tó wà lójú agbo yìí. Tó o bá jẹ́ dírẹ́fà rẹ̀, wọ́n gbé kúrò lójú agbo. Ibi Ọlọ́run gbà fún mi dé, mi yìí pa dátà tí ń bára dátà sórí fóònù mi.
Àwọn kújẹ ọmọ kújẹ náà lọ kí kábíyèsí yìí o. Àná mi lọ ṣáájú.
Ẹnìkan máa pèsè ẹnìkan o.
Ẹlòmíì tọ́ra mọ́tò tí ò tí ì sanwó ẹ̀ tán, ó ti gbé orí fíìdì ṣe bíi living thing níkiri.
Ẹ wá gbé gbogbo mọ́tò, á bẹ̀rẹ̀ sí ní pe àwọn nọ́mbà tí bẹ lára ọkọ̀ yìí.
Èmi mo gbé Toyota Hilux wá.
Ọjà wa lọ gbé.
Mo yá wa ni.
Nígbà tá a mọ̀ pé epo ní jẹ, epo ti tánú ọkọ̀. Lọ gbé pọ́ńbì àwa tí máa gbé pọ́. Ọ̀dọ̀ mọ́bìlà, a tún ti lọ gbé pọ́ńbẹ̀ láàárọ̀ yìí. Lọ fún àbọ̀ìsì kọ́mọ̀ kí ọ lásán, bá ti fún ọ lówó.
Àwọn ICC.
Tí ìbá ṣe barista ti ń bẹ láàrin yín, tí ìbá ṣe barista.
Àwọn ICC wọ́n ń kí kábíyèsí. Àwọn ICC, àwọn ICC nù. Nígbà mo ti ní bí ìbọn kan yìí, ọwọ́ ní ọdún lọ́dún yìí. Yínká Àṣekún ló gbé ọ wálé.
Ẹ bá aago 12 lọ náà lọ́jọ́ election.
Àbújá náà jọ wà.
Níjọ́ election, aago 12 lọ náà kú òǹlé.
Ṣé Yínká Àṣekún?
Gbogbo èdè ni o. Aago 12 ọ̀sán sì ní aspirant lóhun. Àdẹ́jọ́ fìdí kò padà wọlé o.
Ẹ ńgbà tó dìbò fún mi, èwo ń lòrè.
Yọ́ lọ tún kó náà ni. Ọlọ́ tó lẹ́yìn. Nígbà tá àṣekún bá parí ìjọba.
Àti rówó yín, ẹgbẹ́ ẹlẹ́wà àti rí àwọn ẹgbẹ́ ń bàtà 5,000 ni wọ́n san.
Àwọn ẹgbẹ́ tó ṣáájú.
Kiri ti rówó yín.
Àwọn yòókù.
Ẹ̀yin ẹgbẹ́ tẹ́ ẹ bá lógo bíi tiwọn tẹ́ ti sanwó, ẹ máa bọ̀ káwá ànáǹsì ẹ̀.
Tí rìsíptì bá wà lọ́wọ́ yín, Bẹ́ẹ̀ bá kọ́ nù wé pélébé, àá sọ nù nù.
bẹ́ẹ̀ bá sì ràn yín wá. Kújẹ́ ń yọ̀, kújẹ́ ńlá yọ̀.
Gbogbo àwọn ọmọ ọba nù.
Ọmọ ọba nù.
Ẹ má bínú o.
Àwọn ọmọ kújẹ́ ńlá dé.
Àbájọ lọ ní ọmọ bísí ń bí ni o.
Aláwọn ọmọ ọba.
Ọba ọba ọmọ nìyí.
Ṣé bàbá rẹ lè jẹ́ ọmọ ọba kọ́ máa ṣàgbàfọ̀?
Wọ́n jẹ ọba nídìí àgbàfọ̀ mọ́ ni ẹni ọba dùn. Ọ̀tọ́ lọ́wọ́ bá Wọ́n tàn ń sunkún.
Wọ́n sọ kúkú ni. Bàbá rẹ lóògùn.
Lóògùn o.
Kújẹ́ youth wọ́n tẹ̀lé àwọn bàbá wọn. Àwọn tó padà bọ́ sí kújẹ́ yọ̀ nù.
Bẹ́ẹ̀ni.
Kújẹ́ youth, ojú òní tì yín o.
Tá a bá ti ṣe yẹn tán, a bọ̀ sínú ètò tó kàn.
Kí ẹni tí ó jẹ́ national president fún ilẹ̀ kiri.
Múra lẹ̀.
Àwọn ní ètò kan kí wọ́n tiẹ̀ máa bọ̀ báyìí báyìí báyìí.
Tó ní pé a máa pè wọ́n, wọ́n máa bọ̀. Ẹni tí ó jẹ́ I mean committee. Èdè planning committee. Chairman wa kí wọ́n máa bọ̀ wá. Alhaji Olúṣọlá Mashood Adégbóyèga, comrade, kí wọ́n máa bọ̀. Ọ̀mọ̀wé ni wọ́n o. Ọ̀jọ̀gbọ́n ni wọ́n o. Tó sì jẹ́ pé elétò tún ni wọ́n pẹ̀lú gbogbo ètò tá à ń ṣe láti ọdún yìí nìkan sì kọ́. Wọ́n lọ ń ṣe ní kí wọ́n máa ṣe láṣeyọrí lọ́dọọdún nìyẹn.
Chairman planning committee Ìkirè.
Kò sú wọn, kò rẹ̀ wọ́n, a sì fi ọlá wọn àbí pìtàn. Ọlọ́run ló ní ẹ máa ṣàṣeyọrí tọdún yìí náà yóò tún mú àṣeyọrí tọ́pọ̀ tí ò lópin dání. Ẹ jẹ́ fi ara balẹ̀ ká gbọ́rọ̀ lẹ́nu wọn. Gbogbo ẹni tó fẹ́ Ìkirè.
Yóò ṣe rere. Ẹ̀yin members committee tó kọ̀ ọ̀rọ̀ lọ́mọdé lẹ́gbẹ̀ẹ́ wọn. Ẹ̀yin chairman committee.
Ìkirè dé. Comrade Sọlá Adégbòyèga, Comrade Táíwò Akínlóye,
Committee members, ẹ̀sùn mọ́ wọn, ẹ̀sùn mọ́ wọn. Ọ̀ya. Ṣé àwọn ICC kọ́ yìí?
Comrade Sọlá Adégbòyèga, Comrade Táíwò Akínlóye, akọ̀wé ìgbìmọ̀, ₦2,000 péré.
2,000 bó wàhálà ti wá wà wàhálà ìbọ̀bọ̀ ìsìn yóò.
Ẹ jẹ́ farabalẹ̀ ká gbọ́ tí chairman planning committee ó bá wa sọ. Ọgọ́lọ́rọ̀ tẹ̀lé àwọn boys yẹn. Boys náà sì.
Ará Àbújá.
Boys yẹn tẹ̀lé.
Ẹ wo chairman ẹ sọ̀rọ̀.
Gbogbo ẹni tí ó fẹ́ Ìkirè.
Gbogbo wa láti rere orúkọ Jésù.
Gbogbo ẹni tí ó fẹ́ ìlú Ìkirè.
Gbogbo wa láti rere.
Mo kí Ọlọ́run ọba. Mo fìyìn fún Allah mi ní òkè. Ọ̀pọ̀lọpọ̀ ní ọwọ́ Ọlọ́run. Mo fi ìyẹn kí kábíyèsí ọba olóríire.
Ẹ pẹ́ o.
Akire ti ilẹ̀ Ìkirè, Ọba Ọlátúndé Fàlàbí Láńbẹ́lóyè kẹta, ọba tí ìgbà rẹ̀ ń dùn, ọba tí ìgbà rẹ̀ ń dára.
Bàbá kẹ́ ẹ pẹ́ o.
Ọba tí ìgbà rẹ̀ ń tù wá lára, ẹ pẹ́ fún wa o. Pápẹ́ báyìí ni ẹni owó sẹ́ńdẹ̀ ọ̀rọ̀ o. Àtẹ̀pẹ́ ni ó ní ẹsẹ̀ ẹ tẹ̀nà o. Mo mọ̀ pé tá a bá ní fi epo bọyọ̀, ìdàgbàsókè. Mo dúpẹ́ ní ọwọ́ yìí kábí ẹ wá yọ̀ pẹ̀lú wa lẹ́nìí. Ẹ ṣé, ẹ kú fẹ́ o. Ní agbára Ọlọ́run dẹ́ pẹ̀ lórí ìtẹ́ ẹ pọ̀ lọ́wọ́. Mo dúpẹ́ ní ọwọ́ àwọn alága wa ìjọba ìbílẹ̀ Ẹrẹ́wọlé àti LCDA wà sí mi fún ìwà ọmọlúwàbí àti adarí rere tí wọ́n jẹ́. Ẹ mọ̀ mọ̀ ṣe o. Mo dúpẹ́ ní ọwọ́ ẹ̀mí ẹni wa pàtàkì, ọmọkùnrin àkọ́kọ́ ní the entire Ọ̀ṣun, ọkùnrin Oyèwùmí ọtí sàlẹ̀, bàbá lánàá, bàbá lẹ́nìí, bàbá lọ́jọ́ gbogbo. Mo kí ẹbọ olù ẹlẹ́gùn ẹnu ní agbára Ọlọ́run ẹ̀ẹ́pẹ̀ níbẹ̀ o. Mo kí aṣíwájú tilẹ̀ Ìkirè, ọkùnrin takuntakun tí í ṣe ojú ọmọ Ìkirè, ọmọ ọkọ tí kì í ṣẹgbẹ́ ọmọ àlè, Aṣíwájú Bọ́lá Oyèbá tí ẹnìkan tó kájú ẹ̀ tó ń délé fún lẹ́nìí. Mo kí olórí kábíyèsí wa, Ìyáàfin Fàlàbí, mo dúpẹ́ lọ yín, ẹkú rí o. Mo kí ọ̀nàrẹ́bù wa tó jẹ́ ẹni àkọ́kọ́ ní Ayédáadé Erewọlé Federal Constituency, Ọ̀nàrẹ́bù Láàrin Ọládèbó, ẹ̀sẹ̀ ẹkú rí o. Mo kí aṣojú wa ní ìlú Òṣogbo, ọmọ ẹni láti ṣe ńlá, Aláàjì ọmọ Aláàjì, Ọdúnbíọ́lá Ibrahim iná ọlájí, ẹ̀pẹ̀mẹ́ mọ̀mọ́ ṣe. Mo kí alága òní, bàbá wa Olúpo, ẹsẹ̀ lẹ́ni ẹsẹ̀ lọ́jọ́ gbogbo. Mo kí àwọn alága tí a ti lò fún gbogbo àwọn ètò wọn tó ti kọjá sẹ́yìn, pàápàá jùlọ ilé ìta ṣe lánàá níbi wọ́n ti fún àwọn èèyàn ní àwọ̀ àmì ẹ̀yẹ, Colonel Ajakufẹ̀yìntì Fàlàbí, mo kí ẹ ṣé o. Ní chief launcher wa, ẹni tí gbogbo wa fẹ́ wò lẹ́nìí, ẹni tó fẹ́ dẹ́rìn pa ìlú Ìkirè, ẹni tó fẹ́ ṣe wá lóore, ẹni tó fẹ́ tó náà fẹ́ dá síṣẹ́ ìdàgbàsókè tá a ṣe ní ìlú Ìkirè, mo kí yẹn kúrè, Honourable Ima Isiaku, I greet you and I appreciate you on behalf of every entire Ikire sons and daughters.
Thank you.
Mo kí ọmọ wa tó fi ìlú Canada ṣe ibùjókòó, Dr. Aliu Olúṣọlá Adéwọlé, kí àwọn IPU ní ẹ̀ka ẹ̀ka, IPU United Kingdom, IPU United States, IPU Canada, IPU all over the world. Mo wá kí àwọn IPU wa national, mo kí àwọn IPU wa káàkiri gbogbo ní agbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tí wàá pẹ́ pẹ́pẹ́ ṣe ń pẹ́ o. Mo kí gbogbo ẹ̀yin ìyá lọ́jà, mo kí ẹ̀yin bàbá lọ́jà, mo kí gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́, mo kí gbogbo lọ́gbàlọ́gbà, mo kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ Ìkirè pátá, Mo kí gbogbo ẹ̀yin agbófinró wa. Mo kí gbogbo ẹ̀yin oníwèé ìròyìn. Mo kí gbogbo ẹ̀yin ẹlẹ́gbẹ́jẹgbẹ́, gbogbo ẹ̀yin ọlọ́gbàjọgbà tẹ́ máa gbé ìlú ní agbára Ọlọ́run, ìlú ọmọ àtùbà yóò máa tùsẹ́. Yìí wọ́n ní kí n sọ̀rọ̀ ní ṣókí lórí bí a ṣe dé. Adúgbò ní ẹ̀wọ̀n sí fún àǹfààní tó wà pé àdá ọjọ́ ọjọ́ pé a sì fi àkókò yẹ Ìkírè Day tí ọdún 2020. Mo kàn ń rọ̀ wá bí a ṣe wà ń bí lẹ́nìí, ká bí a ṣe máa ń ṣe, ká wo ọmọlúwàbí pàtàkì jùlọ. Wọ́n ọlọ́mọ pé wọ́n la kójọ ń bí lẹ́nìí. Ẹ jẹ́ ká jọ ká ṣe ojúṣe wa.